Bọ́ba bó ṣe sún là ń tẹ̀lé. A sì wà lórí ọ̀rọ̀ wa tá a ṣe iná iyún wedding Priscilla ní Tanzania sí pẹ̀lú ọkọ rẹ̀ Jumasi, tí àwọn méjèèjì tí wọ́n dira wọn lọ́wọ́ mú, wọ́n ti wọṣọ ìgbéyàwó àyín. Wọ́n lọ gbé mọ́tò wọn tí ó gbé wọn wá, tí wọ́n kọ JP 2025 sí mọ́tò ńlára náà ni Priscilla bẹ̀rẹ̀ sí ní wẹ̀yìn pé kèé sọ́mọ́ tí mo ní kọ́ mẹ́wàá lọ́wọ́ yìí, kí ló wá ṣe? Nígbà tí ọwọ́ yìí lọ́ba dẹ̀gbẹ̀rẹ̀ wá ní àmọ́ ibà déré mo ń ṣèṣe jókà o, àdéjókí o. Lọ́kọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò ìyàwó rẹ̀. Wọ́n ẹni tí ó rán aṣọ yìí náà ni ó bá ní káwọn méjèèjì ò dúró pọ̀ ni ọkọ náà fojú ìyàwó rẹ̀, ìyàwó náà wojú ọkọ rẹ̀ pé ó wù mí ká mi ṣe wedding lọ. Bẹ́ẹ̀ ni Priscilla ń sọ nínú rẹ̀ tí mo sì ń gbọ́ pé rárá o, final náà ni eléyìí tábà ṣe anniversary ni àtúnṣe ò pé mọ́ fi wedding pa mí o, ìṣe mọ́ o. Ni ọkọ rẹ̀ ṣáà bẹ̀rẹ̀ sí ní wò pé ìyàwó mi, mo mójú lọ sọ́jà, mo sì mú nǹkan gidi wá. Lédè Kampala náà ni ó ń sọ tí èmi náà sì ń gbọ́ bó ṣe ń sọ òun náà ni a rí Queen Mother àti ìyá ọkọ àti family ọkọ àtàntí Fatima náà àti ọkọ àti ìyàwó ni wọ́n ya fọ́tò lẹ́kùnrẹ́rẹ́. Èmi náà wà wájú wọn, mọ́sáàjú wọn sọ pa ìyá mi, ta lélẹ́yìí, ta lélẹ́yìí, ṣé ẹ dákun sáwọ́dù wọn ṣe lónìí ní ṣe bí wedding ni ogun ayére ọmọ mọ̀ dáràn, kí lẹ kó sí ìyá mi láì ṣe AVCA, kí lẹ wọ̀ ìyá mi, ẹ ẹ trọ́bù ayé, ẹ ṣáà ń fi gan ìyẹ̀rí, ẹ ṣáà fi ń gbáyẹ̀pẹ̀ náà ní láì ṣàwọ́dù aláṣejù bàbá ṣe tẹ́. Wọ́n ní ẹ wọṣọ wá wedding, wọn ní ẹ wá gbà wọ́ọ̀dù, kí eléyìí mo dáràn náà ni ọkọ àtìyàwó náà bẹ̀rẹ̀ sí ní wọnú hall. Ìyàwó ní áá, ṣé hall tó wà ní kòròfo níjẹta kọ́ iná ni decoration ti decorate gbogbo ọkọ rẹ̀ níbẹ̀ ni. Mo sọ fún ọ pé àwọn ará Kampala, àwọn ará Tanzania, wọ́n sẹ̀ sọ lédè Kampala sí èmi náà sì ń gbọ́, sọ fún pé mo sọ fún ọ pé wọ́n set ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ náà ni wọ́n gun orí róbóróbó singọ́ọ̀mù kínní àárín méjì ń lọ́kọ rẹ̀ fà á, wọ́n sì dira wọn mú, wọ́n sì fẹ́ sára wọn jẹ́ àmójú tì wọ́n náà ni ó tún mú bọ́lẹ̀ pé mo bọ̀ sálẹ̀ ẹ̀yìn mi bá wọn bá mi kára lórí Priscilla wedding JB we move.